Iye ẹ̀mí àwọn ọ̀dọ́bìnrin tó ti tọwọ́ àwọn ọkùnrin bọ́ kò mà lóǹkà lórílẹ̀-èdè yìí. Láàárín ọdún tó kọjá àti ọdún yìí, èrò àwọn kan ni wípé bí òṣèlú bá ń bọ̀ tàbí ètò ìdìbò, tí ìpalẹ̀mọ́ ètò ìdìbò bá ń bọ̀ ní àwọn àrà mérìíìírí máa ń ṣẹlẹ̀ látàrí wípé àwọn èèyàn ń wá owó òjijì láti fi ṣètò ìpolongo fún ìdìbò. Ṣé nítorí ìdí èyí ni wọ́n ṣe ń dẹ́mìí àwọn ọmọbìnrin légbodò? Ẹ jẹ́ ká jọ wo àwọn ọmọbìnrin tí ẹ̀mí wọn ti bọ́, tí wọ́n ti pa nípakúpa látọwọ́ àwọn ọmọkùnrin lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn wo gan-an ni wọ́n ń pa àwọn ọ̀dọ́bìnrin láyé ìsinyìí tí wọ́n ń pa wọ́n nípakúpa, tí wọ́n ń fikú gbóná pa wọ́n, tí wọ́n ń pa wọ́n tán tí wọ́n tún ń yọ ẹ̀yà ara wọn? Kí ló dé tí wọ́n fi ń pa wọ́n báyìí? Kí ló dé tó fi jẹ́ pé obìnrin nìkan ni wọ́n ń pa nípakúpa báyìí? Lára àwọn ìròyìn tó ń jáde lójúmọ́ kan, kò sí bí ìròyìn ò ṣe ní gbé jáde wípé wọ́n tún ti dẹ́mìí ọmọbìnrin kan légbodò. Bẹ́ẹ̀ bá ṣe ń rí òkú wọn lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà tí wọ́n ti gé àwọn ẹ̀yà ara kọ̀ọ̀kan kúrò lára wọn ni wọ́n máa ti di àwọn míì sínú àpò tàbí kí wọ́n ti fi ìmíì gúnṣẹ́. Ìmíì níbi tí wọ́n bá lọ jù ú dànù sí nílé ilẹ̀ lẹ ti máa bá ọ̀pọ̀lọpọ̀ inú odò lẹ́yìn tí wọ́n bá ti pa wọ́n tán tí wọ́n ti yọ ẹ̀yà ara wọn. Kí lohun tó fà á gan-an? Ìgbésẹ̀ wo la fẹ́ gbé láti dẹ́kun irú ìwà báyìí? Nígbà kan ìfipábánilòpọ̀ lohun tó wọ́pọ̀, ṣùgbọ́n ó dàbí ẹni wípé ọ̀rọ̀ náà ó mà ti gòkè sí i, ó ti lé ọwọ́ kan sí o. Pípa ló tún kù báyìí, wọ́n ń pa àwọn ọmọbìnrin wa nípakúpa. A wá fọwọ́ lẹ́rán, àsìkò ti tó láti gbé ìgbésẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ọ̀sẹ̀ tó kọjá la mú ròyìn ọmọ kan wá tí wọ́n pa nílùú Ìrèlè, tí wọ́n dúńbú rẹ̀ tí wọ́n sì gba ẹ̀jẹ̀ rẹ̀. Òmíràn tún wáyé nílùú Abẹ́òkúta níbi tí wọ́n ti pa ọmọbìnrin kan tí wọ́n gé ojú ara rẹ̀ lọ. Ṣùgbọ́n bí ẹ bá rí òkú ọmọ yìí, àánú á ṣe yín gẹ́gẹ́ bí òbí àti èèyàn ẹlẹ́ran ara. Lẹ́yìn tí wọ́n ti gé ojú ara rẹ̀, ìyẹn nǹkan lọ́mọbìnrin ẹ̀ lọ, wọ́n tún gé e ní ẹsẹ̀ òsì, wọ́n wá jù ú sínú gọ́tà kan. Oníkálukú wá bẹ̀rẹ̀ sí máa lọ pé wò ó. Ọmọ dà ó dẹjọ́, ọmọ dára ó dìjọ̀gbọ̀n, ṣùgbọ́n ikú tó wá ń pa wọ́n yìí ńkọ́? Ìwádìí tá a ṣe àti àwọn tó wà lágbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ tí wọ́n bá wa sọ̀rọ̀ jẹ́ kó di mímọ̀ wípé iṣẹ́ òwò nọ̀bì táwọn kan máa ń pè ní olóṣó ni ọmọbìnrin yìí ń ṣe. Agbègbè kan nílùú Abẹ́òkúta tí wọ́n ń pè ní Ìwé Ìròyìn, níbẹ̀ ni ọmọ náà máa ń dúró sí tí wọ́n sì máa ń gbé. Ṣùgbọ́n alẹ́ ọjọ́ tí wọ́n gbé yìí gan ni ó jẹ́ òpin ìrìn àjò ayé ẹ̀ tó kàgbákò ikú òjijì. Ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n gbé náà lẹ́nikẹ́ni ò mọ̀ àti àsìkò tí wọ́n fi gbé e síbẹ̀ kò sẹ́nikẹ́ni tó lè sọ. Ṣùgbọ́n ohun tá a gbọ́ òun ni wípé ọmọbìnrin yìí tí wọn ò tí ì lè sọ orúkọ rẹ̀ báyìí tàbí mọ orúkọ tó ń jẹ́ ní kì í ṣe àjèjì ní agbègbè náà, nítorí gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ ọlọ́dẹ ṣe sọ, ó ní iṣẹ́ òwò nọ̀bì yìí ni ọmọbìnrin náà ń ṣe. Ojú ọ̀nà kan tó wà lọ́nà ojú ọ̀nà OGTV ní Ajébọ̀ nílùú Abẹ́òkúta ni wọ́n gbé e sí. Àwọn tí wọ́n ń gbé ládùúgbò yìí ṣàdédé ni wọ́n jí lọ́jọ́ Ìṣẹ́gun tí wọ́n sì rí òkú ọmọ náà ní agbègbè kan tí wọ́n ń pè ní Tìrìnmì nítòsí iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ògùn tí wọ́n ju òkú ọmọ náà sí. Àwọn tí wọ́n rí àti ìrísí òkú yìí wọ́n ń fura wípé àwọn kan tí wọ́n máa ń gbéni ṣe ètùtù ọlà ló ṣeé ṣe kí wọ́n gbé ọmọ náà kí wọ́n sì pa á, nítorí pé ẹ̀yà ara rẹ̀ kọ̀ọ̀kan ti dàwátì lára èyí tó jẹ́ wípé ojú ara rẹ̀ tó jẹ́ abẹ́ rẹ̀ ni wọ́n ti gé lọ. Yàtọ̀ sí èyí, wọ́n tún gé ẹsẹ̀ ní ẹsẹ̀ òsì. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ ń ṣe òwò nọ̀bì yìí wọ́n ṣàlàyé pé ọkùnrin kan ni ó wáá gbé e ní ibi tí àwọn ti máa ń dúró ní Òkè Ìléwó, ìyẹn níbì kan tí wọ́n ń pè ní Ìwé Ìròyìn ní alẹ́ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tó máa fi di àárọ̀ ọjọ́ kejì Ni wọ́n rí i pé òkú ẹ̀ ni wọ́n bá, tí ojú àpá àdá ti wà ní ọrùn rẹ̀, ọwọ́ àti ẹsẹ̀, tí wọ́n sì ti gé nǹkan ọlọ́mọbìnrin ẹ̀ lọ. Ojoojúmọ́ ni àwọn ìròyìn yìí ń jẹ jáde. Yàtọ̀ sí èyí, míì tó tún wáyé lábẹ́òkúta ni wọ́n rí òkú ọmọbìnrin kan tẹ́nikẹ́ni ò dá mọ̀, ṣùgbọ́n tí wọ́n ti gé orí rẹ̀ lọ, táwọn èèyàn ń fura sí wípé ó ṣeé ṣe kóun náà jẹ́ oníṣẹ́ olóṣó gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe máa ń pè é. Ohun tó wá ń kọni lóminú jù ni bí ikú ṣe ń pa àwọn ọ̀dọ́bìnrin yìí, bó tilẹ̀ jẹ́ wípé oníkọ́ àwọn èyí tá a mẹ́nubà ṣáájú tàbí àwọn ọ̀pọ̀ lára wọn, oníkọ́ wọn ló fẹnu ara wọn pekú o. Ṣùgbọ́n ẹ jẹ́ á wo díẹ̀ lára àwọn ìṣẹ̀lẹ̀ ikú obìnrin tó ti wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Lára àwọn ọmọbìnrin tó ti kàgbákò ikú lọ́wọ́ àwọn ọkùnrin tí wọ́n pè lólùfẹ́ ní ti ọmọbìnrin kan, Onuwabuagbe Augusta Osedion, ẹni ọdún 21. Akẹ́kọ̀ọ́ ní Augusta ní Lead City University tó wà nílùú Ìbàdàn. Ọmọbìnrin tó ní ọ̀yàyà tó sì jáfáfá pẹ̀lú èròǹgbà láti dá iléeṣẹ́ aṣọ tirẹ̀ sílẹ̀ ni. Ṣùgbọ́n lóṣù keje ọdún 2023, wọ́n rí òkú rẹ̀ tó ti ń jẹrà nílé ọ̀rẹ́kùnrin rẹ̀ nípìnlẹ̀ Èkó. Ọ̀rẹ́kùnrin Augusta ni wọ́n pe orúkọ rẹ̀ ní Benjamin Best Nnanyereugo, ìnagijẹ táwọn èèyàn mọ̀ ọ́n sí ní Killaboi. Ó jẹ́wọ́ lójú òpó Instagram rẹ̀ níbi tó ti sọ ọlọ́kan-ò-jọ̀kan ọ̀rọ̀ pé òun lòún pa Augusta. Ìyá Augusta, Cordelia Okoye, ló mọ̀ pé iná ọmọ jó òun. Ìyá náà sunkún kíkorò pẹ̀lú àlàyé pé títí tóun yóò fi kú nikú Augusta yóò máa ba òun lọ́kàn jẹ́. Ó ní ọmọ náà ti ṣèlérí fún un láti ṣiṣẹ́ owó kó sì tọ́jú òun dáadáa. Lẹ́yìn ọjọ́ díẹ̀ táwọn ọlọ́pàá mú Killaboi, ó sá mọ́ wọn lọ́wọ́ lọ sí orílẹ̀-èdè Sierra Leone níbi tí ó ti ń yan fanda tí wọ́n kó tóó wá di pé wọ́n rí i mú padà lógúnjọ́ oṣù kẹwàá ọdún 2023 tó ti pààrọ̀ orúkọ lọ́hùn-ún. Kanu Princetown Samuel lórúkọ tó pààrọ̀ orúkọ rẹ̀ sí, ṣùgbọ́n ó tún sá mọ́ wọn lọ́wọ́ lọ́gbà ẹ̀wọ̀n ní Freetown nígbà tí àwọn ẹlẹ́wọ̀n sá jáde lọ́jọ́ 26 oṣù kọkànlá ọdún 2023. Gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá Nàìjíríà ṣe ṣàlàyé, wọ́n ní ọ̀pọ̀ ọ̀nà ló gbà rin ìrìn-àjò náà láàrin Ìwọ̀-oòrùn Áfíríkà, East Asia àti Middle East. Wọ́n ló pààrọ̀ orúkọ títí kó tóó fìkàlẹ̀ sí Doha ní orílẹ̀-èdè Qatar lọ́jọ́ 24 oṣù kínní ọdún 2025. Ní Qatar, orúkọ ìnagijẹ tó ń jẹ́ fúnra rẹ̀ ní Toure Abdoulaye, pẹ̀lú ìwé ìrìnnà ayédèrú kan tó jẹ́ ti orílẹ̀-èdè Guinea tó ń lò kí wọ́n tóó mú un lóṣù kejì tí wọ́n sì fi ránṣẹ́ sí Nàìjíríà lóṣù kẹrin ọdún 2025 fún ìgbẹ́jọ́. Ṣùgbọ́n ìyá Augusta sọ fún àwọn oníròyìn pé mímú tí wọ́n mú Killaboi yìí, nǹkan kan kò padà. Ó ní mímú rẹ̀ kò lè mú ìbànújẹ́ ikú ọmọ òun kúrò. Lọ́dún 2023, ẹgbẹ̀rún 95 obìnrin, 85,000, ní àkọsílẹ̀ sọ pé wọ́n mọ̀ọ́mọ̀ pa lágbàáyé gẹ́gẹ́ bí Àjọ Ìṣọ̀kan Àgbáyé ẹ̀ka àwọn obìnrin ṣe sọ. Èyí túmọ̀ sí pé obìnrin mẹ́fà ni wọ́n ń pa ní wákàtí kan. Nínú àpapọ̀ òǹkà yìí, ilẹ̀ Áfíríkà ní ikú obìnrin tó pọ̀ jù, ẹgbẹ̀rún 21 21,000 obìnrin ni wọ́n pàdé ikú lọ́wọ́ ọkùnrin. Púpọ̀ nínú àwọn obìnrin yìí, ká sọ pé ìdá 60 ìyẹn 60% ni wọ́n ríkú he láti ọwọ́ ọkùnrin tí wọ́n ń fẹ́ tàbí mọ̀lẹ́bí wọn. Lórílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2024, obìnrin 133 ló kú níbi ìjà ọkùnrin sí obìnrin gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àjọ kan tí wọ́n pè ní DOHS Cares, àjọ kan tí kì í ṣe ti ìjọba tí wọ́n gbé jáde. Wọ́n ní àwọn míín tilẹ̀ kú gbé bẹ́ẹ̀ tí kò sí àkọsílẹ̀ kankan fún.
Ẹ jẹ́ ká tún wo ọ̀kan nínú àwọn ọmọbìnrin èyí tí wọ́n tún pa nípakúpa látọwọ́ ọkùnrin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ẹ rántí ọmọbìnrin agùnbánirọ̀ Salome Adaidu, ẹni ọdún 24 tí ikú rẹ̀ gba ìgboro lóṣù kínní ọdún 2025 tá a mú wá fún yín lórí ìkànnì yìí bákan náà, lẹ́yìn tí wọ́n rí orí rẹ̀ tí wọ́n ti gé nínú àpò kan ní Karu, ìlú kan tí kò jìnnà sí olú ìlú Nàìjíríà, ìyẹn Àbújá. Olórin ẹ̀mí tó pera ẹ̀ lólórin ẹ̀mí kan, ìyẹn Tìmílẹ́yìn Àjàyí, ni wọ́n mú fún ikú Salome. Àwọn ọlọ́pàá padà rí àwọn àgékù ara Salome nílé Tìmílẹ́yìn. Àlàyé tó sì ṣe fún wọn ni pé ọ̀rẹ́bìnrin òun ni, ṣùgbọ́n ìdí tóun fi pa á ni pé ó ń ṣe ojú méjì. Tìmílẹ́yìn tó ń jẹ́jọ́ ìpànìyàn lọ́wọ́ lòun ò jẹ̀bi o. Nígbàkigbà tí n bá rántí bí wọ́n ṣe pa àbúrò mi, ó máa ń bà mí lọ́kàn jẹ́ gan-an ni. Ẹ̀gbọ́n Salome, ìyẹn Patience Adaidu, ló sọ bẹ́ẹ̀ fóníròyìn. Augusta àti Salome ló jẹ́ pé ọwọ́ olólùfẹ́ ni wọ́n ti pàdé ikú. Bámiṣẹ́ Àyànwọlé tí wọ́n pa sínú ọkọ̀ BRT, kì í ṣe ọwọ́ ọkùnrin olólùfẹ́ nìyẹn ti pàdé ikú o, ọkùnrin àjòjì ni. Àyànwọlé kúrò níbi iṣẹ́ rẹ̀ ní Àjá nípínlẹ̀ Èkó, ó ń lọ sílé ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin lọ́jọ́ náà lóṣù kejì ọdún 2022, ṣùgbọ́n kó tóó débẹ̀ kò débẹ̀ tán ló fi pàdé ikú rẹ̀. Ọ̀rọ̀ tó sọ gbẹ̀yìn ní àtẹ̀jíṣẹ́ ohun tó fi ránṣẹ́ sí ọ̀rẹ́ rẹ̀ kan nígbà tó wà nínú mọ́tò BRT, níbi tó ti ń sọ fún ọ̀rẹ́ náà pé bí awakọ̀ òun ṣe ń ṣe kò yé òun. Ọjọ́ kẹsàn-án ni wọ́n rí òkú rẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ náà, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti dájọ́ ikú fún Andrew Ominnikoron, awakọ̀ BRT náà. Àmọ́ ṣẹlẹ̀ yìí dá ẹ̀mí olóògbé Bámiṣẹ́ padà lẹ́yìn ìdájọ́. Wọ́n ní àwọn tí wọ́n jọ pa Bámiṣẹ́ kò tí ì jẹ́jọ́. Wọ́n tún ní kí ló dé tí wọn kò gbé èsì àyẹ̀wò àwọn DNA kan tí wọ́n ṣe síta. Ọ̀nàpẹ̀mípọ̀ Damilọ́lá tó jẹ́ ẹ̀gbọ́n fún Bámiṣẹ́ bu ẹnu àtẹ́ lu bí ilé-ẹjọ́ ṣe mú ọ̀rọ̀ náà, ó ní wọn kò yára sí i rárá. Bó tilẹ̀ jẹ́ pé lẹ́yìn-ọ̀-rẹyìn wọ́n padà dájọ́ ikú fún un. Ṣé ẹ rántí èyí tó wáyé nílùú Abẹ́òkúta tí Kẹ́hìndé àti Táíwò Yémíntàn tí wọ́n pa ọ̀rẹ́bìnrin wọn, tí wọ́n kún wẹ́lẹ́wẹ́lẹ́, tí kálukú mú ẹ̀yà ara tó wù ú tí wọ́n fẹ́ẹ́ fi ṣètùtù ọlà? Ṣé ẹ rántí eléyìí náà? Ṣé ẹ rántí Adéyẹmí tó pa ọ̀rẹ́bìnrin rẹ̀ tó ti fìgbà kan rí jẹ́ ọmọ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ondo, tí ọ̀rẹ́kùnrin rẹ̀ tí ó pa ní ìpínlẹ̀ Kwara, tó sì rí òkú rẹ̀ mọ́ ilẹ̀ tó gbé bẹ́ẹ̀dì rẹ̀ lé, ṣùgbọ́n tí òkú ọmọbìnrin yìí tó yọ sí àbúrò ẹni tó pa á lójú oorun, tó fi jẹ́ pé bàbá ọmọkùnrin náà ló mú un lọ sí iléeṣẹ́ ọlọ́pàá láti lọ́ọ́ jẹ́wọ́. Ṣé ẹ rántí pé ọdún 2 ni wọ́n ti jọ wà lẹ́nu wípé à ń fẹ́ra wa gẹ́gẹ́ bí olólùfẹ́ kó tóó di pé ó pa á nítorí pé ó fẹ́ lò ó fún ètùtù ọlà? Àìmọye kò lóǹkà àwọn ìṣẹ̀lẹ̀ irú láabi báyìí tó ti ṣẹlẹ̀, tó jẹ́ wípé àwọn olólùfẹ́ náà ni wọ́n ń pa àwọn tí wọ́n fẹ́, tí wọ́n sì ń dẹ̀mí wọn légbodò nítorí ọ̀rọ̀ afẹ́ lówó afẹ́ lọ́lá. Àkíyèsí wá rèé fún àwọn òbí àti alágbàtọ́ láti fa àwọn ọmọbìnrin létí mọ́ra. Èrò ọ̀pọ̀lọpọ̀ ni wípé bí àsìkò òṣèlú bá ń bọ̀ ni wọ́n máa ń pa àwọn èèyàn yìí láti fi lè rí owó fi dupò òṣèlú. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí kò fẹ́ẹ́ jọ bẹ́ẹ̀ mọ́ látàrí wípé àwọn ọ̀dọ́kùnrin tí wọ́n ń pa àwọn ọmọ yìí wọn kì í ṣe olóṣèlú. Púpọ̀ nínú wọn fẹ́ẹ́ gun ọkọ̀ bọ̀gìnnì. Àwọn tí wọ́n ń ṣe jìbìtì orí ayélujára, wọ́n fẹ́ẹ́ ní owó, kò sì sí ọ̀nà míì láti gbà bí kò ṣe láti pa àwọn èèyàn yìí láti fi ṣe oògùn. Kò ṣeé ṣe fún wọn lọ́nà àtijọ́ tí wọ́n ní wọ́n ń bá àwọn oníbàárà wọn sọ̀rọ̀ lásán. Wọ́n ní ní báyìí ojú lásán ò ṣeé ṣe wèrè àfi tí wọ́n bá pa àwọn èèyàn tí wọ́n gba owó. Ṣé ẹ rántí èyí tí ó tún wáyé ní ìpínlẹ̀ Kwara tí Abdulrahman tó pa Hafsat Yetunde Lawal tó parọ́ pé ọ̀rẹ́bìnrin òun ni, pé àwọn ti jọ wà Lẹ́nu ìwọléjáde ó tó bíi ọjọ́ mélòó kan tó dá ẹ̀mí ọmọ ọlọ́mọ légbodò, bó tiẹ̀ jẹ́ pé irọ́ ni ohun tí Abdulrahman sọ. Àìmọye àwọn míì tí kò sí àkọsílẹ̀ fún tàbí tí ìròyìn ò gbé jáde tó jẹ́ pé láti ọwọ́ ọkùnrin náà ni wọ́n ti kàgbákò ikú òjijì tí wọ́n kú. Kí ló wáá dé tó fi jẹ́ pé àwọn ọmọbìnrin wa ni wọ́n ń kàgbákò ikú? Ṣé gbogbo wọn náà ni olówó nàbì? Ṣé gbogbo wọn ni wọ́n ń ṣiṣẹ́ aṣẹ́wó? Ṣé gbogbo wọn ni wọ́n ń gbé lẹ́gbẹ̀ẹ́ títì láti lọ́ọ́ bá ṣe ohun tí ò tọ́? Àwọn tí wọ́n wà nínú ọkọ̀ ìfẹ́ tí wọ́n jọ ń ṣe wọléwọ̀de wípé nígbà tó bá pẹ́ tó bá yá, lẹ́yìn tí àwọn ti jọ tiraka tán, káwọn ó jókòó gẹ́gẹ́ bí olólùfẹ́ méjì, káwọn sì bẹ̀rẹ̀ sí í bá ara wọn rìnrìn àjò ìfẹ́ tó máa so èso rere pọ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé inú jìn, ọ̀tọ̀ ní èrò ọkùnrin sí obìnrin, ìfẹ́ ẹdìyẹ ni wọ́n ń bá wọn fi lò láti pa wọ́n jẹ wípé bí wọ́n bá dàgbà tán. Mélòó mélòó la fẹ́ kà nínú eyín adépèlé àwọn ọmọbìnrin tí ẹ̀mí wọn ti bọ́ látọwọ́ àwọn ọkùnrin? Èyí tá a ṣe àkójọpọ̀ rẹ̀ yìí la mú wá láti fi dá ẹ̀yin òbí lẹ́kọ̀ọ́ wípé kí kálukú kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ, kí wọ́n dẹ̀ bá àwọn ọmọ wọn wí láti rí i wípé wọ́n bá wọn sọ̀rọ̀ ká lè dẹ́kun fífi ẹ̀mí àwọn ọmọbìnrin ṣòfò léyìí tó ń wáyé látọwọ́ àwọn ọkùnrin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààbọ̀ ọ̀rọ̀ là á sọ fọ́mọlúàbí, wọn ní tó bá dénú ẹ̀ á dodindi o. Ẹ láǹfààní láti fi èrò àti ojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣeun mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ ń rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Níbo?
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.